Àwọn tó ń ba àṣà wa jẹ́, àwọn tó ń ba ìṣẹ̀ṣe wa jẹ́, a fẹ́ yín ní ìlú Ọ̀tà, pàápàá a fẹ́ yín ní ilẹ̀ Àwórì, nítorí àwa mọ̀ pé ní ilẹ̀ Àwórì àwa ní gbogbo àwọn nǹkan tá a fi ń ṣe ìṣẹ̀ṣe. Gbogbo nǹkan là ń ṣe tá a dẹ̀ ń ṣe báwọn bàbá wa ti ń ṣe é, ó dẹ̀ ń jẹ́ bó ṣe yẹ kó máa jẹ́. Ṣùgbọ́n àwọn kan wá wà tó jẹ́ pé òpùrọ́ ni wọ́n. Àwọn yẹn ni mo fẹ́ jẹ́ kẹ́ ẹ yọ jáde. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe látòrí Àràbà, mo fẹ́ kẹ́ ẹ máa wá àwọn òpùrọ́ yẹn, kẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ máa mú wọn wá sí palace, ká dẹ̀ máa mú wọn lọ sọ́dọ̀ ọlọ́pàá. Àwọn agbófinró wọn á ṣiṣẹ́ wọn, nítorí àwọn ló ń jẹ́ káwọn èèyàn kan lọ máa ra Panadol, kan máa ra oògùn bá ọ, nítorí àwọn tó mọ iṣẹ́ yìí tó bá ń ṣe é rí pé wọ́n máa àwọn èèyàn máa lọ patronize wọn. Ṣùgbọ́n torí àwọn òpùrọ́ yìí ni a ṣe máa ń lọ sí chemist. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín láti jẹ́ kí ìjókòó tá a jókòó lé nìyí ká bàa lè mọ bó ṣe wà important tó. Ẹ jọ̀ọ́.